Bí n bá ní mo wà okay, irọ́ ni mo pa. Bí n bá ní mo wà dáadáa, èké ni mo ṣe. Ẹ rí wípé fídíò mi ò wá dáadáa bí i tìgbà kan. Bẹ́ẹ̀ ni, ìrẹ̀wẹ̀sì ọkàn ti dé bá mi. Kódà ó ṣe mí bí kí n ti ẹ̀ pàtì kí n má ṣe mọ́. Láti bí ọdún 6 tí mo ti ń sọ story, tí mo ti ní Facebook page mi, sọdún 6 àbí ọdún 5, àti YouTube mi. Ọdún tó lọ, kò ṣe tó lọ yìí, 2024, di November ni wọ́n monetize YouTube mi, tí tọ́rọ́ kọ́bọ̀ sì ń jáde níbẹ̀. Ọdún yìí tó lọ yìí ni wọ́n monetize Facebook page mi. Ó gbọ́ ní tó show tí mo sì lérò pé ó yẹ kí tọ́rọ́ kọ́bọ̀ máa jáde níbẹ̀. Àmọ́ wọ́n suspend mi. Wọ́n náà máa ṣí mi ní December 29. Wọ́n ṣí mi ní December 29. Gbogbo ìgbìyànjú mi ó já sí bútẹ́. Mo sì ti náwó tó pọ̀. Gbogbo owó tí n bá pa nídìí iṣẹ́ mi, ìdí ọ̀rọ̀ yìí ni mò ń ná sí. From content, àwọn tó máa sọ story fún mi tí màá fún pé ẹ gbà, àwọn data, àwọn instrument mi tí mò ń lò ní studio. Inú studio tá wà yìí, kó lè wà okay fún àwọn tí a bá fẹ́ gbé wá. Everything. I've worked so hard, so hard. But ó ń bọ́ sí pé I don't know. Tí Facebook yìí wá weak mi débi pé àwọn ò tí ẹ rí page mi yẹn mọ́. Kí ni mo ṣe? Mi ò rú sófin. Mi ò ṣe nǹkan tí wọ́n ní kí n má ṣe ń bẹ̀. Ohun tó sọ ni pé mo polówó nínú ẹ̀. Kí n má parọ́ fún yín. Ìgbà kan ló di pé tí màá post, àwọn kan ti gbé fídíò mi sórí ẹ̀ tẹ́tẹ́lẹ̀, wọ́n ti fi ń pa owó. So wọ́n ò ní fún mi láàyè. Àmọ́ ìgbà tó yá tí wọ́n rí pé kíní, ó di pé page mi yẹn náà lọ, ó lọ dáadáa. Wọ́n sì kọ lẹ́tà sí mi pé mo ti lẹ́tọ̀ọ́ àti máa gbowó kí n fi account mi sí o. Kò pẹ́ kó, ṣé rí, kò wá yé mi mọ́. Bí mo ṣe máa ń sọ̀rọ̀ yìí, ẹ lè gbọ́, ẹ lè dá ì, ó gbẹnu tó show lórí YouTube, lórí Facebook kẹ́rí mi. Eléyìí ó kó ìrẹ̀wẹ̀sì ọkàn bá mi, ó ń gbomijé lójú mi, ó fẹ́ sọ mí di aláìmọ̀ ṣe. Oh, I can't even explain it. I am weak. Sometimes tí mo bá fẹ́ sọ story nígbà mi táwọn èèyàn bá ní pé Aunty Seun, mo fẹ́ sọ story fún yín. I don't even have mind to listen. Tẹ bá sọ story díẹ̀ fún mi, mo máa gbé, máa gbìyànjú láti jẹ́ kó dùn gbọ́ létí. Gbogbo làálàá mi, kò ṣe pé bí ẹnìkan fún mi lówó kan, kò ṣe pé bí fans kan fún mi lówó. I am just doing my things. Torí nǹkan tí mo fẹ́ láti máa ṣe ni. Olùkọ̀tàn ni mí. So tó bá sọ ìtàn ayé ẹ fún mi, màá fẹ́ fi sí, màá fẹ́ ṣe kó lè dùn gbọ́ létí. Ọ̀pọ̀lọpọ̀ bad comments, ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn. Kì í ṣe pé kò ṣe pé bí èèyàn náà, àwọn èèyàn ńlá ńlá ò sí lábẹ́ fídíò mi tó ń wo fídíò mi. Àmọ́ ìgbà tí Ọlọ́run ò tí ì fàánú yàn sí wọn lọ́wọ́. Ibi tó bá yẹ kí èèyàn ti rí tọ́rọ́kọ́bọ̀ díẹ̀díẹ̀, òun á tún wá ní pé wọ́n wá suspend account mi. Débi wípé ìgbà míì tí bá fẹ́ ṣe fídíò, ara ìyá mi lára. Ó máa wò pé ó láti last year, December 29 náà wọ́n máa ṣí mi lẹ̀. Ó di December 29, wọ́n ṣí mi lẹ̀. Tó fi di ọdún tá wà nínú ẹ̀ náà, wọ́n ṣí mi lẹ̀. Instagram mi, wọ́n bring it down. Facebook page mi, wọ́n suspend ẹ̀. Anybody ò lè rí mi. Eléyìí jẹ́ kí ìrẹ̀wẹ̀sì náà bá mi. Tí bá ṣe YouTube, YouTube náà to go viral bẹ́ẹ̀. Àmọ́ I don't know what to do. Mo kàn nílò ọ̀rọ̀, I don't know. So ó kún nǹkan tó jẹ́ pé àwọn fídíò mi ò ní, wọn ò ní okun.
I am weak. I can't lie to you. I am weak. So mi ò fẹ́ kẹ́ rí weak side mi. Mi ò fẹ́ kẹ́ rí weak side mi, but bóyá a lè rí ẹnikẹ́ni tó mọ nǹkan tí mo lè ṣe. Lásìkò ìgbà tí wọ́n suspend mi yẹn lórí Facebook page mi yẹn, òun náà ni wọ́n send message sí mi pé mo sì lè gbowó lórí ẹ̀, tí mo sì fi account mi sí, tó sì gbà wọlé, tí wọ́n sọ wípé tó bá ti di December 29 o, àwọn máa ṣí mi sílẹ̀, tí àwọn èèyàn tí wọ́n lè sì ṣí mi sílẹ̀. So tá bá rí ẹnikẹ́ni tó mọ̀ nípa ẹ̀, àbí tó mọ̀ nǹkan tí mo lè ṣe sí, ẹ bá mi chat lórí nọ́mbà tí mo fẹ́ pè, 07038010978. Lẹ́ẹ̀kan sí, 07038010978. Facebook mi gangan gangan, nígbà EndSARS wọ́n ti block àwọn Facebook mi kan pẹ̀lú àwọn page kan. Kó tó di pé mo tó open eléyìí tí mo ń lò ní nǹkan bí 5 years ago. But mo ní Facebook gangan tí mo padà lọ change sí orúkọ ìyẹn, mo pè ní Lábúlé Ògbẹnután. So wọ́n ní tẹ bá follow mi, tí àwọn èèyàn bá add mi as a friend, tí wọ́n bá ti wọ 5,000, á lè di page, wọ́n lè máa follow ẹ̀. So a wà ní 4,800 báyìí. So máa rọ̀ yín, kí ẹ bá mi lọ sórí ẹ̀, kí ẹ lọ bá mi, kí ẹ lọ follow mi ńbẹ̀, kí ẹ lọ add me as friend, Lábúlé Ògbẹnután. That is the Facebook tí mò ń lò, Lábúlé Ògbẹnután. Ẹ jọ̀ọ́, torí Elédùmarè, ẹ̀yin náà ò ní ṣiṣẹ́ fọmọ ẹlòmíì jẹ. Ẹ̀yin náà ò dẹ̀ ní ṣiṣẹ́ lẹ̀ fún ẹlòmíì jẹ. I'm just trying to manage. Mi ò fẹ́ kí ẹ rí weak side mi. But láti bí oṣù 3 nílẹ̀ mo ti ń gbé sọ́kàn. Ìgbà tá fẹ́ wọ new year náà, àdúrà kan tí mò ń gbà sábẹ́ni wáyé nìyẹn pé kó jọ, kó má jẹ́ kí iṣẹ́ mi ó díṣẹ́. Ẹ jọ̀ọ́, mo bẹ̀ yín. Tẹ bá mọ nǹkan tí mo lè ṣe sí i, iṣẹ́ tẹ̀yin náà ò ní díṣẹ́ láṣẹ Èdùmàrè. Àṣé ọkọ mi ti mọ̀ wípé ọmọ tí mo bí kì í ṣe ọmọ òun. Yóò yà yín lẹ́nu. Ọkùnrin tí mo torí ẹ̀ ṣe ohun tí mo ṣe. Ọkùnrin tí mo torí ẹ̀ wò pé kí ó lè bá ríṣẹ́. Ọkùnrin tí mo nífẹ̀ẹ́ bí egungun mi. Àṣé ó mọ̀ nípa gbogbo bí gbogbo nǹkan ṣe ń ṣẹlẹ̀. Ó tún wá mọ̀ ju èmi gangan lọ. Àmọ́ àṣírí kan tí ó hàn sí mi, tí ó hàn sí ọ̀gá ọkọ mi wípé àtọ̀ ọkọ mi ò lè dánmọ́. Á yà yín lẹ́nu pé báwo ni mo ṣe wá ṣe tí mo bí, tí mo lóyún, mo ní mo ti lóyún fún tẹ́tẹ́lẹ̀ pé oyún náà bàjẹ́ ni. Yóò yà yín lẹ́nu. Bẹ́ẹ̀ ni, mo ti lóyún fún, tóyún náà sì wálẹ̀. Àṣé oyún kọ́ ni mo ní o. Tọkọ mi sì mọ̀ pé oyún kọ́ ni mo ní. Ovarian cyst ló ń ṣe mí, oyún ìkérégbè. A máa ṣe é bẹ́ẹ̀ ni pé o lóyún. O lè má rí nǹkan oṣù lóṣù náà. Oṣù tó tẹ̀lé o lè má rí nǹkan oṣù ẹ. Àmọ́ kò ní pẹ́ wà padà rí nǹkan oṣù. Ìgbà mìíràn tó jẹ́ pé o lè ṣe bẹ́ẹ̀ ni tó lóyún, oṣù tó bá tẹ̀lé wà dẹ̀ tó rí nǹkan oṣù. A sì máa rẹ̀ ẹ́ bẹ́ẹ̀ ni pé o lóyún. O ò ní lè jẹun bẹ́ẹ̀ ni pé o lóyún. Àǹtí Ṣeun, èmi ò sì mọ̀. Nígbà tí mo wá bímọ ẹlẹ́ẹ̀kejì, ó wá jẹ́ ìbejì. Àǹtí Ṣeun, àwọn ọmọ yìí jẹ́ ìbejì. Kò pẹ́ sígbà yẹn. Àkọ́bí òun tó ń bí sọ́dọ̀ tí ọmọkùnrin yẹn gbé lọ, tọkọ òun mọ̀ ń pẹ́ o, ó bẹ̀rẹ̀ sí ń sick. Nígbà tó ń sick, wọ́n wá gbé lọ sí hospital. Ọmọ náà ti pé ọmọ ọdún bíi 4. Ó pẹ́ ọmọ ọdún 5, wọ́n gbé lọ sí hospital. Nígbà tí wọ́n ṣe test, wọ́n ní SS lọ́mọ. Àwọn ní sickle cell ní SC. SC bíi ti bó, ibo mo ti rí. AA lọkọ mi. AS ni mí. Kí ni C wá dé bí ẹ? Tó bá ti bá jẹ́ pé AS ni, ibo mo ti rí? Ah! Àǹtí Ṣeun, Bàbá yìí ló pè mí ló ní ẹ̀sìn lọ́mọ mi. Ẹ̀sìn bíi ti bó. Ẹ̀sìn. Ah ah. Kò yẹ kó jẹ́ bẹ́ẹ̀. Kò yẹ kó rí bẹ́ẹ̀. Ẹ wá àṣírí ńlá ńlá. Wípé mo bí ọmọ. Mo gbé ọmọ fún yàn. Ó jẹ́ kó yé mi pé ṣé pé òun ti dàgbà. Ìgbà mélòó lòun fẹ́ lò láyé? Kí n jọ kí n fi bo òun láṣìírí. Kọ́mọ náà lè jogún òun. There are many things táwọn obìnrin ń ṣe fún àwọn ọkọ wọn tí wọn ò mọ̀. Àṣé ọkọ mi mọ̀ nípa ẹ̀. Àṣé ọkọ mi àti ọ̀gá rẹ̀ tí èmi introduce síra wọn. Í? Nígbà tó yẹ, ọmọ yẹn sick, ọkàn mi ò balẹ̀, ẹ̀sìn. Ọkọ mi bá wọlé bá ní, "Babe, ẹ tún genotype yẹn ṣe o. Kó má ṣe pé bóyá AC ní yín o." Ó ní, ṣé torí pé ọmọ yẹn, àkọ́bí ẹ jẹ́ AC? Mo ní àkọ́bí mi ti báwo. Ṣé mo lákọ̀ọ́bí kankan ni? Èmi kàn ń sọ fún yín ni. Ó ní gbogbo ohun tó ṣe pátá ni mo mọ̀. Ó ní gbogbo ohun tó ṣe pátá ni mo mọ̀. Ó ní òun nǹkan tó fi dùn mí. Torí ẹ̀yin méjèèjì rò bá ẹ̀ use me. Ẹ dẹ̀ lò mí. Èmi gangan ni mò ń lo ẹ̀yin méjèèjì. Ó ní kò sára tó lè dá. Ó ní orí pé àtijọ́ mi ò bẹ́ sọ ẹnì kankan. Ìwọ, ò ń bá ẹni tó pè lọ́gàá ẹ̀, ẹni tó pè ní uncle ẹ̀, ò ń bá alájọṣepọ̀ láì mọ̀ pé ex ẹni tẹ́ ẹ ti fẹ́ra yín rí. Ah! Ah! Jẹ́ kí n jẹ́wọ́ fún ẹ. Torí tí ẹ náà mo jẹ́ ṣe ṣe o. Ọkọ mi, torí tí ẹ ní o. Ó ṣe nítorí tèmi, ó ṣe nítorí ara ẹ. Ó ṣe nítorí ara ẹ, torí tèmi kọ́. Now, jẹ́ kí n sọ fún ẹ. Bí màá yẹn ṣe wà yẹn, bó ṣe wà yẹn, tó bá rán kòrò, á ti kú tipẹ́tipẹ́. Ṣó fẹ́ pààyàn? Má pààyàn. Ó ní òun nìkan kọ́ ló máa pa, òun máa pa ìwọ náà pẹ̀lú ẹ. I'm gonna kill you. Ní mo máa pẹ́ ẹ̀. Ó ní kò jẹ́ sí pẹ́. Èní náà ni kó wo pé kó wọlé. Èní náà lórí ayé mọ́. Mo máa pẹ́ ní ó wá láǹfààní àti choose ikú méjì tó bá wù ẹ́. Ó ní mo máa pa ẹ́. Mo ti pa máa yẹn bó ṣe wà yẹn. But mo máa pa ìwọ. Tí n bá wá pa ẹ́, tí n bá wá pa ẹ́, ọmọ yẹn màá máa tọ́jú ẹ̀. O fẹ́ pààyàn, o ti pa. Ta ló pa? Oh. Bó ṣe gbé nǹkan tó máa ń mu, tó fi máa ń pààyàn yẹn, mi ò fẹ́ dárúkọ ẹ̀. Torí ẹlòmíì tó bá ti wo fíìmù yìí, tó bá wo fídíò yàn, ó lè wà nínú ìrònú. Ọgbọ́n kan tí mo tún kọ́ nìyẹn. Tó bá lè dárúkọ ẹ̀ fún báyìí, á click sínú ọpọlọ ẹ̀, á lóun fẹ́ lọ rà láti para wọn. Kò dẹ̀ sí nǹkan tó tó para èèyàn sí láyé ìsìn yìí. Gbogbo nǹkan kí nǹkan tó bá ń face láyé, kò sí nǹkan tó tó pa èèyàn sí. I could remember December. Mo fẹ́ fún èèyàn kan ní nǹkan kan. Mo wá ní, mo fẹ́ sáré fún ẹni yìí, mi ò fẹ́ kó wọ next year. And somebody, one spirit speak to me and said, ọ̀rọ̀ tó sọ fún mi, má jẹ́ n sọ. Immediately mo ṣe, "Eh? Tó bá ṣe é ṣe ni, tó bá ṣe é ṣe kó gbélé." Bẹ́ẹ̀ ni. Tó bá ṣe é ṣe ni, èyí tí ò bá ṣe é ṣe kó gbélé. Now let me explain things to you. Ìwọ tó bá wo fídíò yìí, tó bá ń face nǹkan kan àbí ìkejì, wo òkè. Ṣé o ti wo òkè? Tí sánmọ̀ funfun bá wà lókè, kò lè ṣe é ṣe kí dúdú má wà ńbẹ̀ o. Speak out. Àtúnṣe o. Ó lóko òun bá sọ pé òun máa pa àwọn eléyìí sẹ́. Ó ní òun eléyìí nínú kó mú. Eléyìí tó bá ti mú eléyìí, eléyìí